Bàbá, mo wá yìn ọ́ lógo. Ó jẹ́ káyé dè mí mọ́lẹ̀. Jésù, mo wá yìn ọ́ lógo. Ó jẹ́ káyé dè mí mọ́lẹ̀. Bàbá, mo wá yìn ọ́ lógo. Ó jẹ́ káyé dè mí mọ́lẹ̀. Jésù, mo wá yìn ọ́ lógo. Ó jẹ́ káyé dè mí mọ́lẹ̀.
Àpáta ayérayé, ẹ̀mí inú àwọn wòlíì, Ọlọ́run tó lọ kánrin kése. Once again, Father, we thank you for giving us another grace to see this Friday night. Father, we say be thou exalted in Jesus' name. Thank you. Father, we say thank you for protecting us, for guiding us, for sending your guiding agent to protect us. Father, we say thank you. We adore you. Accept our thanks in Jesus' name. Father, we thank you for everything you have been doing for us. Thank you for what you have done. And thank you for what you will do. Ancient of Day, accept our thanks in Jesus' name. Dúpẹ́ lọ́wọ́ yín ní gbogbo ọ̀nà. In all ramification, Father, we say thank you. Thank you. Thank you. Thank you. Ẹ ṣé Ọlọ́run. Bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, ẹ ṣé. Ẹni ìgbàanì, ẹ ṣé. Ọlọ́run ayérayé, ẹ̀yin tẹ́ ò ní bẹ̀rẹ̀, tẹ́ ò sì lópin. A fi gbogbo ògo, ìyìn àti ọlá fún orúkọ yín, fún ìṣọ́ àti ààbò yín èyí tó dájú lórí ayé àwọn ọmọ yín. Ẹ jẹ́ kí ibi kó ṣẹlẹ̀ sí wọn. Wọ́n jáde lọ láyọ̀, wọ́n tún padà wọlé láyọ̀ àti àlàáfíà. Wọ́n dẹ̀ bá ilé láyọ̀ àti àlàáfíà. Ògo ni forúkọ yín lókè ọ̀run. Bàbá mi, Ọlọ́run mi, gba ọpẹ́ wa. Mo fi àwọn ènìyàn yìí lé yín lọ́wọ́, Ọlọ́run. Bí wọ́n ti lọ sùn ní àṣálẹ́ Friday yìí, mo bẹ̀ yín, Ọlọ́run ọ̀run, bàbá mi, ẹ pa wọ́n mọ́ lórúkọ Jésù. Aṣọ iná ààbò tí ọfà kì í bà, aṣọ iná ààbò èyí tí òkùnkùn ò lè súnmọ́, aṣọ kù èyí táwọn alágbára ayé yìí ò lè takò, tí wọ́n lè súnmọ́, tí wọ́n lè ṣe nǹkan kan sí, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ẹ̀yin tẹ́ ń gbóhùn mi lásàálẹ̀ yìí, ọ̀run kò fi bò yín lórúkọ Jésù. Àtọmọ, àtaya, àtọkọ, àtohun gbogbo tẹ́ ẹ ní, mo béèrè fún aṣọ iná ààbò tó kùnkùn òfin ní lè súnmọ́ yín, tógun ìdílé òfin ní lè súnmọ́ yín, tí eégún òfin ní lè súnmọ́ yín, tí ejò òfin ní lè súnmọ́ yín, tákéèké òfin ní lè súnmọ́ yín. Bàbá mi kò fi bò yín lórúkọ Jésù. Aṣọ iná ààbò tí ọfà òkùnkùn fi ní bà yín lójú oorun, lójú àlá yín, ayérayé kò fi bò yín lórúkọ Jésù. Mo sọ sínú ayé ẹ̀yin tẹ́ ń gbóhùn mi ní wákàtí yìí, gbogbo alágbára tí wọ́n sọ, tí wọ́n ya ìgbẹ́ àwọn àgbà, tí wọ́n ń gbé fún yín ní oúnjẹ lójú oorun, lójú àlá, èyí tó mú káwọn ayé máa kórìíra yín, èyí tí ò jẹ́ kẹ́ rí ọ̀nà àbáyọ sí ìṣòro ayé yín lénìí, ẹnikẹ́ni tó ń gbóúnjẹ wá fún yín lójú oorun, lójú àlá, idà iná kò pa níwájú yín lórúkọ Jésù. Alágbára nì tó sọ̀rọ̀ ẹ̀ di òkè fún yín lójú oorun, lójú àlá, tí ò jẹ́ kẹ́ ẹ rọ́nà kọjá, lórúkọ Jésù, idà kó pa níwájú yín lórúkọ Jésù. Àwọn tó dúró májẹ̀mú òru, àwọn tó ń fi májẹ̀mú òru tí wọ́n fi ń pọ́n ìpín àti ìṣẹ̀dá yín lójú, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, á fi wọ́n lé ikú lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ̀gbọ́n ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi lásàálẹ̀ yìí, bẹ́ẹ̀ tí ń lọ sùn lóru èní, kẹ́ ẹ bá arúgbó ọjọ́ pàdé lóru èní. Ohun rere tá a ti gbà lọ lọ́wọ́ yín lójú àlá, ọ̀run kó dá a padà fún yín. Àwọn ìlérí tó ti yẹ̀, tí òkùnkùn ti yẹ̀ lójú oorun, lójú àlá, lóru èní, ọ̀run kó gbèrò fún yín. Mo gbàdúrà lóru èní ká tún ìtàn ayé yìí kọ.
Bẹ́ẹ̀ lórí o, ẹ ti sùn láyọ̀, ẹ ń lọ sùn láyọ̀ báyìí lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́. Láyọ̀ lẹ máa jí. Ògo ní forúkọ yín ní òkè ọ̀run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Fire.
That is the voice of our Father in the Lord, Pastor Femi Adebayo, the General Overseer of End Time Heavenly Revival Ministry, situated at 108 Kandos Road, two-story bus stop, Baruwa, Ipaja, Ayobo, Lagos. Please join us again tomorrow for another powerful prayer session on this prayer program, Morning Devotion with Pastor Femi Adebayo. On YouTube, you can visit all our social media platforms as displayed on your screen.
For counseling and prayers, please contact us on the address shown on your screen. As you are listening and subscribing, may the Lord Almighty bless you richly in the name of Jesus. Amen.